Ojúmọ́ ire ló mọ́ wa lónìí o, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìbùkún, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga. Gbogbo ẹ̀dá tó jí sí ìmọ́lẹ̀ alààyè lówùúrọ̀ yìí, ẹ ká hallelujah sọ́ba mi òkè, ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti jí sí ìmọ́lẹ̀ alààyè. Torí ọ̀pọ̀ la jọ sùn lánàá tí wọn ò jí mọ́. A fèyí yọ̀ wọ́n o, ṣùgbọ́n a fi ń gbórúkọ ọba òkè ga. Ọba adẹ́dá, aṣẹ̀dá, ọba tó mọ ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo, ìbà Elédùmarè. Àrí ìró àlá, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run. Awúwo má ṣe é gbé, adàgbà má tẹ̀pá, ìbà Elédùmarè. Ẹ káàárọ̀, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa ń bomi ọgbọ́n mu lóró òwúrọ̀ kó tó di pé a jáde lọ sí ibi iṣẹ́ wa. Ìta àmú lówùúrọ̀ yìí á ṣayé wa láǹfààní, á yẹ wá kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Nígbà tó bá yá tọ́rọ̀ náà ó dára, kò ní takò wá. Ẹ má wo ẹni tó ń sọ̀rọ̀ o. Alóore ni mí, ikọ̀ Olódùmarè. Ohun tí ọba mi òkè bá ní kí n sọ, òun ni mo máa ń sọ. Àdáṣe ní hu mọ́. Ìbà gbọ́dọ̀ hu mí lórúkọ Jésù. Orúkọ mi ò yàtọ̀, Olúwafúnmiláyọ̀ aya Àjàyí. Ọmọ ológo tó ń ṣẹ̀sìn nínú ìran ológo tí gbogbo yín ń pè ní ìyáàfin ló ń sọ pé ẹ káàárọ̀, àjíire bí. Kí ni tá a fẹ́ gbé yẹ̀wò lówùúrọ̀ yìí? Mo pè é ní ìgbẹ̀yìn lójú. Ìgbẹ̀yìn lójú. Ẹ wá nǹkan fìdílé. Ìbá ṣẹ̀rọ amóhùnmáwòrán ni àbí àgbéléwò àbí inú ọkọ̀ ibikíbi. Nítorí pé pẹ̀tẹ̀pẹ́tẹ̀ tá a fẹ́ nà ní pọ̀pá lówùúrọ̀ yìí, ẹnikẹ́ni ló lè tàbá. Ìgbẹ̀yìn lójú. Ìgbẹ̀yìn lójú. Ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́ ẹ̀san máa ń bọ̀ o. Ìgbẹ̀yìn lójú. Ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́ ẹ̀san máa ń bọ̀ o. Ìgbẹ̀yìn lójú. Bẹ́ẹ̀ ni, ìgbẹ̀yìn lójú. Tá a bá sọ pé ìgbẹ̀yìn lójú, ìyẹn ni wípé iyán 20 ọdún a máa jóni lọ́wọ́. Ó lè má jóni lọ́wọ́ báyìí o. O lè ṣe é kó jẹ lọ, kó wá wò pé kí ló ń ṣẹlẹ̀. Ohunkóhun tó ní kálukú bá ṣe, ó máa gbẹ̀san ẹ̀. Ìwọ tó fọ̀ tó mọ̀rọ̀ kẹ́lẹ́ fi ba tẹni jẹ́. Bóyá torí pé o láǹfààní láti mọ àwọn tó wà níbi agbára. Yìí bàbá mi nì, èsì wọn á fi mí ṣe. Àwa la wà ń bẹ̀. Tó wá lọ, tó lọ bá tọmọnìkejì jẹ́. Ó gbàgbé wípé ọjọ́ kan ọ̀jọ̀kan ń bọ̀. Ọba mìíràn á jẹ tí kò ní mọ Jósẹ́fù mọ́. Torí pé kò sáwáyé má lọ. Àwáyé èkú kan ò sí. Ìgbẹ̀yìn lójú. Àríṣe laríkà o. Àríkà ní bàbá ìrègùn. Ohun a bá ṣe lónìí o, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Ohun mo bá ṣe lónìí, ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Ìgbẹ̀yìn lójú. O lè máa ṣe báyìí kó máa lù kó máa dún. O lè máa ṣe báyìí kán máa rò wípé wọ́n ló wà ńbẹ̀. Ìgbà ò tán lọ bí òréré. Ọdún ò tán lọ bí ọ̀pá àbọ̀n. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ táwa bí ẹ́ kí ni tó máa sọ. Ìgbẹ̀yìn.
Àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn, ìgbẹ̀yìn lójú. Ẹ jẹ́ ká wo ìtàn tinú Bíbélì, olórí agbọ́tí àti olórí alásè àti Jósẹ́fù. Jósẹ́fù, láì dára wa lágara, a mọ bó ṣe rin ìrìn yẹn títí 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 láti ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n tá a fi tà á sí tó fi tá a fi tà á sí ẹ̀kọ́ ẹrú, tó fi délé Pọ́tífárì, ohun tí ìyàwó Pọ́tífárì ní kó bóun lò, tó fi dé ọgbà ẹ̀wọ̀n. Látinú ọgbà ẹ̀wọ̀n, olórí agbọ́tí lálàá, rí báyìí, ó ṣe báyìí. Ah, Joseph lọ fún pé tó bá di báyìí báyìí o, wọ́n á ṣe báyìí o, wọ́n á ṣe báyìí o. Ah, ó dẹ̀ lọ. Joseph wá sọ fún pé rántí mi o nígbà tó bá dára fún ẹ. Àwọn méjì náà lọ́lá làwọn ní wọ́n á gé orí agbọ́tí, wọ́n á mú aláṣẹ sílẹ̀, wọ́n á ṣe. Ìgbẹ̀yìn lójú, olórí agbọ́tí ó ti bọ́ta, ó ti gbàgbé, ara ti tù ú, ó ti ń lọ, ó ti ń ṣe bó ṣe yẹ kó ṣe lọ. Bẹ́ẹ̀ ni ọba wa mú, Ọlọ́run wá fi wàhálà fún ọba, òun náà bá tún lálàá, kò rẹ́ni tó máa lọ. Olórí agbọ́tí ní, ah, mo rántí àṣìṣe mi lénìí nígbà tí mo wà nínú túbú, ọmọkùnrin kan wà nígbà tá a lálàá, bó ṣe rú àlá yìí fún wa gan gẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ló rí. Ọba ní ẹ ránṣẹ́ bá mi pè wá. Wọ́n pe Joseph wá. Àlá tọ́ba lá, ó rọ fún ọba. Ọba ní wò ó, ìwọ náà ni kò lọ ṣe olórí, mo fẹ́ mo sọ ẹ́ dolórí ibẹ̀, mo sọ ẹ́ dolórí. Ìgbẹ̀yìn lójú òun ajẹ́ wàá jẹ́ ibi tí wàá dé wàá dé, má sáré tírélà kọlù kẹ̀kẹ́. Ìwọ wá rí pé Joseph rin ìrìn títí ẹ̀ bó ṣe yẹ kó rìn ni. Ìwọ tó o fẹ́ mú ìpele kan, tó fẹ́ fò ó, tó fẹ́ bọ́ síwájú, kò sẹ́ṣẹ̀ níbẹ̀ pé bóyá kò bọ́ síwájú, o wá lọ ń fi ọ̀rọ̀ kẹ́lẹ́, o lọ fi ń ba tọmọnìkejì jẹ́. Ìgbẹ̀yìn lójú. Ilé tí a bá fi tọ́mọ, ìrì lásán ló máa wò. Ìgbẹ̀yìn lójú. Àwọn wo nìwọ náà ń jẹ̀ lẹ́sẹ̀ báyìí báyìí bó ṣe ń gbọ́ ètò yìí? Ó wà nípò ajínigbẹ́sẹ̀. Ó dá ẹ lójú pé o mọ̀rọ̀ kẹ́lẹ́ sọ, o mọ̀dọ̀ àwọn tó wà ní ipò agbára lọ, tàbí o lè lo rìbá láti fi gba ohun tó fẹ́. Ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ni ò lọ sí yàrá àkàwé, ṣùgbọ́n nítorí pé àwọn olùkọ́ náà wọ́n jẹ dòdò, wọn ò lè sòdodo, wọ́n ń gba rìbá. Àwọn ọmọ ìyá akẹ́kọ̀ọ́ yege. Tó bá wá di àti lọ bí iṣẹ́ àti wá sọ pé iṣẹ́ tí mo ṣe mo já tán lẹ́nu ẹ̀, mo mọ̀ dáadáa o, á wá di wò mí ń wọ̀ ọ́. Ìgbẹ̀yìn lójú. Ẹ má jẹ́ ká fèní bọ̀la wa jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká fi èní, ẹ má jẹ́ ká fi ba ọ̀la jẹ́. Ìwọ tó ò bá rántí ọ̀la, ó ṣeni láàánú o. Ọmọdé ni ẹ, ò rántí ọ̀la. Àgbà, ọkùnrin, obìnrin, ẹni tó lómi lára, ẹni tó jò, mò ń sọ fún yín lówùúrọ̀ yìí pé ohun gbogbo tá a bá ń ṣe, ká máa rántí pé ìgbẹ̀yìn lójú. Bóní ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Òun ló mú babaláwo máa dífá ọ̀rọ̀ ọ̀run o. Ẹ jẹ́ ká ṣọ́ ọ ṣe, ká gbà wípé ohun a bá ṣe lónìí, ìtàn ni lọ́la. Ìgbẹ̀yìn lójú. Ẹ wò ó, torí àwíjàre mo máa ń sọ lórí òwúrọ̀, itọ́ ò ní tán lẹ́nu, torí mo máa ń sọ ní gbogbo ìgbà pé ká kẹ́yìn sọ́tùn, ká kẹ́yìn sósì, ká wá fi ẹ̀yìn rìn láti iyìn Dé Ìsẹ́yìn, ẹni tá a yin ni á yin ni, ẹni tí ò ní yin ni ò ní yin ni, torí pé kí ni ọ̀tá ẹni òun pòdo ọ̀yà wọn ni kí ni. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ wípé nínú ohun gbogbo tá a bá ń ṣe, ìgbẹ̀yìn lójú. Ìyókù tún dòwúrọ̀ ọ̀la nígbà tí Olúwafúnmiláyọ̀ yóò tún máa pàdé yín ní ilé iṣẹ́ kan náà, tá a tún máa mu omi ọgbọ́n mìíràn ìta àmúlòwúrọ̀ ẹ̀ á ṣayé wa láǹfààní. Ire o.